Thank you very much. Thank you. And that is Mommy Oye Olorun, one of the voices, a strong woman. Anytime she speaks, I'm always remembering the movements when all these Aluta women speak when we were in school those days. God will continue to bless you. God will continue to protect you. Ọ̀nà yín á là, ọ̀nà yín á dá, tiyín náà á dá lágbára Ọlọ́run. Ẹni mọ́ bójì ọmọ. And I pray for everyone on this platform. Nobody will mọ bójì ọmọ lágbára Ọlọ́run. What we were treating this morning is the petition Mohbad wrote on the 27th of June to Nigerian police about threat to his life. And some names was mentioned in that petition. Sam Larry, Elele, Obele, and others. And in the third paragraph, which I'm so much interested in, and I've been reading it this morning. However, during the assault, they were boasting. Who are the they that were boasting? The people we mentioned here, Sam Larry, Elele, Obele, and others. They were boasting that they work for Oba Elegushi and they have been asked to deal with me for reasons best known to them, which till date they are still threatening to kill me if seen. So, sir, I call on your good office. He did not know that this office that is calling to is not any good office, it's bad office. That is what Mohbad wrote. And we have the response from the palace. Let me quickly see if I can sharply lay my hands on it. We have a response from the palace where the palace released a press statement. Of course, I think to that effect of that petition. Hold on, guys. Can I see it now? Where Oba released a press statement, and in that press statement, he was saying that he did not know Sam Larry. The Oba denounced Sam Larry, and I keep asking myself questions. It's not only Sam Larry that was mentioned in the petition Mohbad wrote. It was not only Sam Larry, other people too was mentioned there. How come it was only Sam Larry aspect that was sorry, sorry guys. Okay. If you can see, this is the response from the palace. This is signed by Elegushi Royal Family, Eti-Osa, Lagos. This is where they mention Samson Balogun is not a member of the royal family and does not work with the royal family or the king in any capacity. And in this press statement that was released on the 14th of September, that was 2 days after Mohbad was announced that Mohbad kpai. This statement was released. Don't forget the fact that the petition was written June 20 to June. The police received it July 27th, and the response from the Oba is 14th, September 14, 2023, denouncing they don't know Samson Balogun. But I ask myself questions that even in this petition that Mohbad wrote, in this petition, the other names, they have Obele, Obele, Elele here and others. How come they didn't mention that side? A whole lot that we need to see. And the most funniest thing is that what is so amazing here is that you can see, let me see if I can zoom it a bit. You can actually see that Promise had a signature. Promise had a signature. This is the signature. Isaac Promise Aloba, Promise Oladimeji Aloba. He signed. He signed. So all this rumor that he doesn't know how to sign, he did not go to school, we don't know where it's coming from. But let me have fourth man for 2 minutes, 3 minutes, then we'll continue. Thank you.
Okay, Good afternoon, good evening, good morning, everyone, depending on location. Just want to put one or two suggestions, contributions forward. Someone came online a few minutes ago and was talking about that was the difference between the Obele in the palace and the Obele that was bullying, that was sent to that bullied Mohbad, life like that. So the point is, if the Obele that is in the palace is not the one that went to bully Mohbad, why would they have to go with Elele and Sam Larry, who are allegedly from the king, from the palace? Would you expect the king to employ or use people that are not related or are not in confidence with, confidential with the king in terms of executing some kind of activity on someone or something? So the king only denounced Sam Larry because, according to the petition, it was like Sam Larry Elegushi, and Sam Larry is not from the Elegushi family. So the grounds of denial was based on the fact that Sam Larry is not from the Elegushi family, not based on the fact that he did not send Sam Larry to carry out the act of bullying Mohbad. And also, you realize that the king denied Sam Larry, but did not deny Obele and Elele. So if Obele is not the king sent, why won't the king easily deny someone that he or she that he did not send? Why would he protect or exclude their names in the denial, if not that he was the one that sent them? So just common sense. And I don't know, these guys are thinking maybe we are just a bunch of maybe animals who don't use our brains. Maybe that's what they are, and they think that's what everybody looks like, but that's not the case. That's one. The second and the last one I want to put forward is there is this uncanny attempt by the anti-justice camp, who claim to always want to defend Wunmi and also bending over backwards to defending the king at the same time. They will blame Sam Larry, they will insult Naira Marley, but they will also defend the king who allegedly sent Sam Larry to carry out the act of bully on video. So it means that if that act of bully on video that we saw was not actually recorded, they will also defend Sam Larry also. But because Sam Larry and Naira Marley are closely related, and the video that came out about Mohbad's bullying reflected and showed Naira Marley and showed Sam Larry, then they decide to bully Sam Larry and call him all sorts of names, but at the same time exclude the king from their bullying activities, and at the same time trying to also protect Wunmi. So that, in essence, shows that there is an element in the room that why are you trying to defend Wunmi at the same time defend the king when you sure that the king is not have nothing to do with the case? So we can see that there is an attempt by them to also make sure that the searchlights and the public scrutiny does not also feature on the king. So you can see that that is something that they're trying to protect in that line. So the point is, there is something going on in that camp. They're trying to defend Wunmi at the same time trying to defend the king. The question is why? Why can't you stay at your camp and defend Wunmi alone? Why trying to defend the king at the same time when you know that there's nothing going on between the king and Wunmi? But because there's something going on and you don't want the public scrutiny to go down on Wunmi and the king, you're trying to defend both the king. You're working overtime to defend Wunmi and the king at the same time. So that's the thing. Thank you.
Thank you, Fortman, for that excellent observation. Because if you're Team Wumi and we're discussing about the petition Mohbad wrote against the king and son name, and you are now coming, we are not even discussing about Wumi, you are now coming to want to defend these people again. That shows a lot. Thank you once again, Sportsman. Before we have the two others, I have another one for us to listen to, where Baba Sorosoke.
Ẹ kọ́ lẹ́sà. Mr. Lọ́ba, ẹ kọ́ lẹ́sà.
Yeah, mo ní kí n ṣe hello sí ní online ni. Oríṣiríṣi àwọn kankan ló ń lọ. Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀, wọ́n kọ́ sí voice mi, wọ́n jẹ́ mọ́ra wọn. Mi ò tí ì gbọ́ ọgbọ̀n, mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá, Bàbá, Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrọ̀ ẹ̀ náà mo ṣe jáde.
Ìyẹn lọ́gbọ́n mọ́. Yes, sir.
Nǹkan tó sọ yẹn, Ó ti pẹ́ gan, kò ń ṣe show tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé show yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad ń kí gbogbo yín o, ó ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé ló sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá.
Wọlé wa.
Bàbá, ẹ hold on, sir. Bàbá, bàbá.
Ẹ lọ́ba.
Bàbá, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè, sir?
Mi ò pé lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ ń gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe. Èmi ò yẹ kó gbé ọmọ yẹn lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n gbà tí mo ti rí pé wọ́n ń dòdì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó lè pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà béèrè, social media ò kí ń parọ́, tọ̀hún bá rí wọn ò ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nílùú pé òun ò ní ṣe mọ́, kó kọ̀ rọra sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó lè yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe yàtí pé òun ò ní ṣe. Tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo tí mò ń gbọ́ níta yìí, ó múnú bí mi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí ò bá ṣe é, èmi gan ò ní dákẹ́, mi ò lè ní sinmi lórí ọ̀rọ̀ yìí. Gbogbo wọn tó ń gbé lèmi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o, dójú tí wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Torí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde. Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ṣe. Ẹ̀gbọ́n lè máa pẹlẹ́ bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣé wọ́n ṣe ń pọkọjá yé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wà láì tàláì, ọmọ yìí ò ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun, tálẹ́ bí ẹ̀ tó kù ìyẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. Ní mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa kó gbọ́dọ̀ ṣe ni, àìṣe ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn. Ṣé èmi gan dẹ̀ ní dúró kí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn tóun ò ní ṣe é? Kó ní kóun kó lè sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ń ṣe ọmọ Alọ́ba. Ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó kárí Alọ́ba. Ó ń kílèmù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni. Bẹ́ẹ̀ni, mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi ló tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé ìjà ó gbọ́dọ̀ ṣe, torí pé àwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Ṣépù.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ̀ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
Wọ́n ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under more tó gbọ́dọ̀ ṣe, àti tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni. Torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, ó lọ pé kó yàrá kejì. Ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀. Bí ó fẹ́ yọ ọmọ àlè ní àdónò. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bàbá kan ní ọ̀rẹ́ Mohbad. Ìyẹn ni wọ́n pè ní Maizin. Ó mọ everything. Ó mọ ẹni tí mò ń describe yìí. Ìlú ọkùnrin ọdún kan gbà tó pé Indomie. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá lè sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò mọ̀.
Àti ẹ̀ ń bá bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
Torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá lè wọ́n òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní a má lè máa mẹni tó gbà síbẹ̀ náà.
Girlfriend ẹ̀ ló ka tó sọ fún Mohbad. Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bùkún, òun ò sọ ní gbogbo ayé yìí. Ìbùkún mọ̀ nípa tí mò ń sọ yìí. Bó ṣe sọ fún mi nìyẹn, máa náà mọ̀ nípa ó di mẹ́ta. Èèyàn mélòó mo pè fún yín sí? Hello?
Hello bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá wọn máa sọ pé lẹ́yìn òun wà lọ́rùn. Ẹ̀yin ẹgbẹ́ Maxine wípé bàbá ẹ̀ sọ pé ó dókó ní ó ní títí àdókó ní yàrá kejì, ó fi Indomie ṣe ó dà nǹkan mọ́ ní Indomie ó pọn ọmọ ẹ̀ wá sùn fọfọfọfọ. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣùgbọ́n ọmọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi lókù. Pẹ̀tọ́ bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí, kẹ́ni kan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa mú gbogbo ẹbí wọn ni.
Àmín Jésù.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní.
Èmi tiẹ̀ mọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín yẹn, wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀dọ́ ẹ̀lọ́ mà tó bá sọ fún òun òdòkó yàrá kejì tó pe my team, máa fún yín nọ́mbà ẹ pé Ìbùkún kó wá lójú ti bàbá ẹ̀. Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun, ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ gbọ́n òun. Ó ní èèyàn mélòó mo pè fún yín?
Èèyàn mẹ́ta, bẹ́ẹ̀ ni.
Mo bẹ̀rẹ̀ sí jáde, á sọ fún òótọ́ ni. Ẹlẹ́kùn gbogbo ayé gbọ́, mi ò yọ sọ o. Ṣògbó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣùgbọ́n mẹ́ta mẹ́ta ló ń sá kúrò lé tó máa lọ dúró sóòtẹ́ àwọn àti pé ló ń bí òun. Ṣé mo mẹ́ni tó lọ pàdé ńbẹ̀ ni? Tó wá pè ẹ̀mí ló ń kọ́ parí ìjà ló tó kúrò ní ọjọ́ 3.
Bàbá ọkọ Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn, kàn jẹ́ kó mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o.
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gures dẹ̀ ní kó ṣàlàyé bẹ́ẹ̀, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tọ́nà sí mọ́lẹ̀.
Ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè nìkan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Tó yẹ kí n tẹ̀lé gba court order kí tó gbé ọmọ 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 mi láti ṣe DNA fún kí lè mẹ́fọ́ ọmọ mi ni àbíkọ́ ọmọ mi kọ́. Now, a tún fi ń wa ó ń dọ̀jù, ń sá kúrò mi tó ń gbé. Àwọn ọmọ olórí burúkú wọn kóra wọn jọ, wọ́n ní ẹ wọ́n ní ìdílé kan, wọ́n ní kò ní ìdí, ó dẹ̀ máa gbé orúkọ Alọ́ba. No, never, kò ní tẹ́lẹ̀.
Lórí ti DNA lẹ́tà yẹn, ó ṣe mí àánú wípé ó lè máa sọ àbí àwọn agbẹnusọ ẹ̀ wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Gùrẹ́sì, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Gùrẹ́sì, ẹ bá wa ṣàlàyé lẹ́tà yẹn fún wa dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè jù. Gùrẹ́sì, ṣé ẹ fọwọ́ pa ìyàwó yín lára ni? Ẹ gbóhùn sókè, ẹ gbé wa débẹ̀. Ah, ọkọ Ayọ̀, bàbá Gùrẹ́sì tí ọkọ Ayọ̀, bá wa gbé Gùrẹ́sì wọlé. Àbí bọ̀dá Ayọ̀, ṣẹ́yìn lẹ fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa? Bọ̀dá Ayọ̀, ṣe fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa?
A sọ̀rọ̀ sí ń bọ̀.
Ok, ó ga o. Hello, Gùrẹ́sì.
Lórí court order yẹn.
Gùrẹ́sì, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kó.
Ngbà ok, lórí court order yẹn, ìgbà tí bàbá tí wọ́n rí wípé nǹkan tó ń béèrè nìyẹn, wọ́n kì í ṣèjà. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló máa jẹ́ kó ṣe DNA, àwọn máa make sure pé wọ́n go extra mile láti fi tẹ́ lọ́rùn pé kíní yóò ṣe nǹkan tó jẹ́ kì í ṣe death sentence, kì í ṣe nǹkan burúkú, because wọ́n ti kọ́kọ́ sọ ní ìsọ abẹ́lé pé jẹ́ ká ṣe kínní. Ẹ̀yin lẹ pariwo síta pé àdán bá mú court order wá, ẹ̀ lè ṣe DNA. Bàbá dẹ̀ mú, wọ́n dẹ̀ apply legally pé pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe abẹ́ ṣe DNA, we are seeking for court order. Court ti ready àti grant order. Kọ́ tó ìwọ ló sọ pé kọ́ mú court order wá, dẹ̀ wá kó wá sọ bóyá kọ́ ṣe àbí kọ́ má ṣe.
Ẹ bọ̀ ṣe bẹ́ẹ̀ sọ pé tí mú court order lọ fún wọn, ẹ ti mix ẹ up o.
No, wọ́n ti mú lọ application, wọ́n ti mú lọ bá lé, wọ́n lọ bá lé, wọ́n bá Idris ẹ̀ bọ̀bọ̀ ọ ẹ̀ tó máa ń ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, òun ni wọ́n bá lulẹ̀ yẹn tó sọ pé òun ló sì lé mọ́.
Bẹ́ẹ̀ ni, ó sì wà nílé yẹn, tó ti bá mi sì gbé nílé yẹn. Òun ló ń gbé.
Wọ́n sì wà, àwọn èèyàn sì wà nílé yẹn, bọ̀ wọ́n sọ fún ẹni tó mú court order yẹn lọ pé kò Wùnmí ò sí nínú ilé yẹn mọ́. Wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ̀ fún pé wọ́n mú kinní báyìí wá láti kóòtù. Ṣé bí tó bá jẹ́ pọ́lẹ́dì àti gbà, ó yẹ kó pè wọ́n pé ẹ wá, wọn ní ẹ wá, ẹ mú lẹ́tà wá fún mi, Máa jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sì máa jọ máa mọ̀. DNA yẹn is a must, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe it is a must, it is a must.
Under
Apart from pé wọ́n fẹ́ verify, apart from verification pé ta ló ẹ bá ó lè jẹ́ motive, ó lè jẹ́ motive, ara motive náà ni.
The whole Nigeria
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ ṣe court order àbí wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn láti lè ṣe verification pé ta ló ní ọmọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tú ẹ ló lè ṣẹlẹ̀ láti bẹ̀, but Ọlọ́run, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe máa ń sọ, wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi hàn àwọn pé táwọn bá lè ṣe DNA yẹn, ìmọ̀lẹ́ àkọsí.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àṣírí máa tú, màá máa ń tó ọmọ mi gan. Tó bá ṣe DNA, òun mo sọ fún gbogbo àgbáyé, tó bá ti ṣe DNA yẹn, màá mẹ́ni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ̀rọ̀ ní látijọ́ yìí? Ẹ jẹ́ kó ṣe DNA. Tó bá ti ṣe DNA yẹn, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ pa Naira Marley, Naira Marley náà àti gbogbo ayé ti ní Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí ò jẹ́ kó mọ tó ṣe. That's number one. Bẹ̀tẹ̀ inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú. Tó bá ti ṣe DNA nígbà èmi sọ fún yín lálẹ́ yìí pé tó bá ṣe DNA yẹn, màá dẹ̀ pè yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Simple.
Ok.
Tó bá ṣe DNA, pé ẹni báyìí ló pa ọmọ mi.
Ẹ ṣé bàbá. Bàbá,
Ọmọ náà láàyè kí wọ́n gbé bá mi lókun.
Mo mọ̀ pé inú ń bí bàbá gan. Bàbá is angry. Bàbá, ẹ má worry, Ọlọ́run á gbà fún wa, ṣe ti gbọ́? Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé, mo dúpẹ́. Gures, ẹ ṣé o. Thanks for all you do. God bless you, my brother. Very articulate, very intelligent. Gures tẹ̀ ń wò yẹn tó ṣojú dúdú bíi kinní yẹn, ó wà intelligent gan and very calm, calm and collected. Baba, God bless you. Ẹ máa wo sí bàbá, èmi tí máa yín dìbọn kẹ. Bọ́dá Ayọ̀, ọmọ màá rẹ́rìn músẹ́músẹ́. Bọ́dá Ayọ̀ ò fẹ́ ṣẹ̀yàn kankan tiẹ̀. Ó yẹ bá wa dá sí, Bọ́dá Ayọ̀.
Yeah, gbogbo ọmọ Nàìjíríà lágbàáyé, gbogbo Áfíríkà, gbogbo ní world, gbogbo yín la kí. Ẹbí Alọ́ba, wọn kí yín kí gbogbo gudugudu méje ẹ̀yà mẹ́fà tí ẹ ti ń ṣe àtìlẹ́yìn fún ẹbí Alọ́ba. Àmọ̀rírì ẹ̀ ní oore. Nǹkan tí ẹbí Alọ́ba ń fẹ́ ni pé kí ni nǹkan tó pa Mohbad? Kí ni nǹkan tó pa Mohbad? A mọ̀ pé Mohbad, Naira Marley ó bully ẹ̀, tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé ilé ni ọmọ yìí kú sí. Inú ilé ló kú sí. Ẹni tá a dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó ẹ̀. Because ìyàwó ẹ̀ ní second in command. Lẹ́yìn olórí ilé, which is Mohbad, ìyàwó ẹ̀.
That is guys, that is one of the conversation Baba had with what's her name, Buki Jesse. I want us to speak about it, some opinion, public opinion as regards the DNA issue. Then after this, I'm going to play a voice note. And yeah, no, I'm going to play one of the police investigation. I want to play. There's something I got. It was Vegetable Island. This conversation was between before they went to court for the hearing. That conversation was before the hearing. You understand? Yeah, I'm going to play another police report, that investigation, which they said, yeah, I'm going to play it because I was on a call with somebody yesterday and the person pointed my attention to something, and it's really, but I will play it. But let's just, the floor is open, please, if you want to talk about what we just listening to, you can just unmute your mic. God bless you. Thank you.
Good morning, Daddy York. I just want to thank you for your continued support on this justice for Mohbad. The Almighty God will continue to strengthen you.
I believe more people will still come out after they think they have gagged up Arifa and Westo. The likes of York Daddy will still come out to defend or to fight for justice for Mohbad. Whenever I woke up, I'm always disheartening to see that this justice for Mohbad is still lingering for too long. But I believe our God Almighty will give us the justice. Talking about the DNA, it shouldn't be taking so long to do for Wumi. But I think there should be a kind of way to instruct her or a kind of a yardstick to take. If she refuses to take this DNA for almost a year now after Mohbad demise, because I don't know what is taking her so long to do this DNA, they should try and retrieve all the properties from her for now until when she agrees to do the DNA. I don't say the property should go to Baba or to anybody, but just retrieve all the properties and stop her from having anything that Mohbad left behind for now until it is proven that Liam is the real son of Mohbad. Something should be done because I don't know when you are coming outside, a woman coming outside to be telling everybody that Mohbad is the person that disvirgin her, Mohbad is the father of Liam, and refusing to do the DNA. Why taking her so long? Why is she running away from DNA? A proper action should be taken now to stop her from continuous using or even, I don't know, just using Mohbad's property anyhow until when she's ready to do the DNA and it is confirmed that Liam is the proper son of Mohbad. That action should be taken now if she refuses to do the DNA. Honestly, I'm always so upset whenever I come online and seeing that they are just trying to stop us from getting this justice. How can a so-called wife trying to disturb the justice of your husband? What do you want to gain there if the wife doesn't have any secret behind the death of the husband? I just believe the God will lead us there. Then another thing is that we continue to do what we are doing and we wait for Berekete because I believe Berekete will unravel many secrets behind the death of this Mohbad. And Almighty God will be with all of us. The panelists, the commenters, I greet you. Thank you. I drop my mic.
Thank you very much. That was short and sharp. Next person, please. Unmute your mic and speak. Next person, please unmute your mic and speak.
Hello, everyone.
Hi.
Honestly, this is my first time of being hearing that someone that said you gave birth to a child through the person you called your husband, which you are claimed that the child is not a bastard. So, and I don't know the reason why you find it difficult to do a DNA for the child, which the DNA is supposed to be your priority, it's supposed to be your motive. You're supposed to even be happy that they request for a DNA, to put it in your record in future for the baby to know that, okay, it's 100% you are not a bastard and no one can call you a bastard. But to be sincere, is they are making it clear to us because if the mother of also call a Wumi, the mother of Reham, our own mother, come out and say that Mohbad know himself that the Liam is not for him, and he accepts the Liam like that, all those stuff. And the senior sister came out also and still said it that his bastard does not have the right to live his life or to be alive or in life. The Wunmi side, the Wunmi family side have make it clear for everyone, but we just need it to be documented, and we need it to be to have the authentic proof that this is not for Mohbad, which Wunmi is claimed that is for Mohbad. Everybody is clear to everyone that is not for Mohbad, because this is for Mohbad. They are telling you all this why, Wunmi, that it's not necessary for you to drop the child for Mr. Aloba. Just take it to the hospital by yourself. They made mention an hospital that you can go to. You refuse to go there, and they still tell you that, okay, bring it to court. Let them go and do it for him from court. It's not necessary for you to give it to your father-in-law. You say no. Why are you making things difficult for yourself, Wunmi? If you are sure that Mohbad is the father of the arm, why are you making things difficult? Why are you putting yourself into trouble by yourself? No one is putting you into trouble because when they talk, if you are coming out to debunk yourself, you do rope yourself by yourself. Because I could remember there was a time when Prime Boy came out and said that there is CCTV inside the house. When you want to debunk Prime Boy, you came out, you said they shouldn't give the Prime Boy the listing of there that if they give him the listing of there, he's going to favor your husband tomorrow. So it's clear, it's clear. Honestly speaking, it's pop and clear that you are involve yourself in the Mohbad death, and you make it clear to us that it's not Mohbad that holds the Liam. If you want to prove us wrong, please, Wunmi, go and do the DNA at the right time. You are a lady. It may be a mistake. Nobody above mistake. It may be a mistake yourself, you don't know. When the mistake occur, you thought it's Mohbad that got the pregnancy. Yes, it's normal. But you know for yourself to be running up and down or hiding the boy away from the people that are supposed to back him up, to fight for the freedom of the boy, to fight for the freedom of the future of the child. You are taking him away from Baba said, I'm not calling the Liam bastard per se, but I'm just saying this because people are doubting the Liam paternity, and the people are saying, people that knows you, Wumi, let me tell you, it's not only Mohbad's friend that will be giving Baba info and that will be coming out and give info out. Let me tell you, if you don't know today, you have it at your left hand. That will be a closest person to you and know much about that Liam. That is the reason why, and he's selling the information, he's sending the information out. That's the reason why you have to do it and shut every one of those people that call themselves your friend or your family up, that this boy is for my husband. You people should stop vomit rubbish. Okay? Wumi, do the needful. Thank you, everyone.
Ṣé mi ló kàn?
Ẹ̀yin náà ló kàn.
Young Daddy Andy ni mo trace wá bí mi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ kínní. Thank God, ẹ ṣeun gan.
Adilé mú fáwọn.
So mo máa sọ, mo rí kínní Young Daddy, mo trace wọn wá, so I really appreciate you, sir. So anyway, can you hear me clearly?
Yeah, we can hear you. Go on.
Okay, good.
Ó ṣe mí ní àánú fún Wùnmí. Gbogbo nǹkan tí bàbá sọ ni mo gbọ́ tí Bukky Jesse play. Nǹkan tí lady yìí, ó dà pé kò mọ̀ wípé tí àwọn èèyàn ò bá rí, wọn ò ní sọ. Àwọn èèyàn tó ń rí nígbà bó ṣe ń ṣe Mohbad àti bó ṣe ń rìnrìn àrè ẹ̀ nígbà tí Mohbad wà láyé ni wọ́n ń sọ fún ayé tí gbogbo èèyàn fi gbọ́. Gẹ́gẹ́ bí the lady that spoke last, that people see stuff, ló ń sọ. So tó bá jẹ́ pé, I mean, like we always say pé DNA is not a death sentence. Lọ ṣe DNA fún wa tí ẹ̀fọ́ wa fi gbá wa lójú. Mo ń sọ fún èèyàn kan jọ́ kan, mo ń sọ gbà tí àwọn family mi ń sọ pé kí ni dandan dandan nípa, mo ní a fẹ́ sure pé Mohbad ló lọ́mọ, ó lè wo tèmi. Mo ní tí ó bá lọ ṣe tó jẹ́ Mohbad ló lọ́mọ, mo ní mo fi ọwọ́ gbá àyà mi pé èmi o, màá fi 1 million, even though she might not need my money, but I will put 1 million in ₦1 million into Mohbad's account. Mo ń sọ bẹ́ẹ̀ kó tiẹ̀ ṣe kínní kó fi wá gbá wa lójú ta fi ní òkè ibi iṣẹ́ mo wà, shift mi ṣe over nísìn, ó yẹ kí n máa lọ bọ̀. Mò ń rò pé tó bá máa kàn mí, kó má lọ jẹ́ pé inú mọ́tò tí mo wọ̀n nílè gbọ́ mi dáadáa. Mo jókòó, àsùn àwo ibi iṣẹ́ gan-an. Ìgbà míì tí bá máa sọ̀rọ̀, màá ní mo ní family meeting ni. Kó tiẹ̀ lọ ṣe kínní, tó bá ṣe, bàbá ti sọ wípé tó bá ti ṣe wọn, àwọn òun máa sọ ẹni tó ikú tó pa ọmọ òun. Ta ni bàbá baby? A fẹ́ mọ̀. A dẹ̀ tún nídìí autopsy náà kí Wùnmí aláìlójútì yẹn, obìnrin one idiot kan gòkè lẹ́ẹ̀kan, ó ń sọ pé kínní tó bá jẹ́ pé ẹlẹ́lẹ́ lọ wí ẹlẹ́lẹ́, mi ò, I'm not sure of that name, mi ò gbọ́, but mo ṣe ń gbọ́ tó ń dárúkọ ẹlẹ́lẹ́ ẹlẹ́lẹ́ recently. Ẹlẹ́lẹ́ in-law ní palace yẹn, nínú palace in-law ní Chicago ló ń gbé tẹ́lẹ̀. Ẹni táwọn èèyàn mọ̀, ìlú mọ̀ọ́ká ni ní Chicago. Tó bá jẹ́ pé òun ni o, I'm not sure. Dẹ́ngbà tó yá, ó ṣàṣe má ṣe, àtúngbọ́ pé ó lọ Canada. Later ni à ń gbọ́ pé wọ́n ti jù sílé. Tó bá jẹ́ pé ẹlẹ́lẹ́ ni o, tó bá jẹ́ pé wọ́n duplicate orúkọ o, tó bá jẹ́ pé the same lady, bọ̀bọ̀ yìí ni, àná ni, ọmọ bàbá Elégùṣì, ọmọ Yẹ̀kínì Elégùṣì ni, which is àbúrò, I mean, ọkọ ọmọ Yẹ̀kínì Elégùṣì, àbúrò Saheed. Tó bá jẹ́ pé ẹlẹ́lẹ́ àná yẹn náà ni o ló ń gbé, mi ò sure pé inú palace níbẹ̀ ló máa gbé ná, but tó bá jẹ́ pé ẹlẹ́lẹ́ yẹn ni, yes, by now ó ti máa dàgbà díẹ̀ náà. Àná ló jẹ́ s'Elégùṣì. Ó possible because ìgbà tó wà ní Chicago náà, àwọn big guys yẹn ni. Ó dẹ̀ ṣe nǹkan tí ó yẹ kó ṣe, wọ́n fẹ́ jù padà sílé. A gbọ́ wípé ó ti lọ sí Chicago, I mean, sorry, Canada. From Canada later la gbọ́ pọ́n jù sílé. Tó bá yẹ pé òun, ó yẹ kán arrest òun náà. Ó yẹ kí bóyá nǹkan t'Elégùṣì ṣe sọ pé tó ṣe jẹ́ pé Sam Larry nìkan ló debunk, tí ò debunk òun nìyẹn. Ó yẹ kán arrest bàbá yẹn náà, because tó bá yìí dé, àmì mi ìmọ̀ bóyá bàbá ní, I don't know, tí ó tó bá yìí dé Naija, tó yẹ pé nǹkan tó fi kúrò ní Chicago, tó ń sá káàkiri náà ló tún lọ ń ṣe ní Nàìjíríà, kò belong sí street. Ó yẹ kán gbé sínú ilé ni, ó yẹ kán bá wa tì í mọ́lé, kán mú kúrò ní títì. So Wunmi, the DNA is a must. I need the DNA. Lọ ṣe DNA fún wa. Yeah, thank you. I think I can get off, I can come down now so that màá lè máa lọ́lé. All right.
Thank you very much, Princess. That is one of the fighters for justice for Mohbad, a renowned voice for justice for Mohbad, a good mother that is not scared of DNA, that can do DNA at any time. Thank you very much. Next speaker, please.
Thank you, York Daddy. Let me just speak regarding to the voice notes or the phone calling regarding Joseph Aloba along with Buki Jesse and Guresi and Mr. Famiwa. Well, it made it clear that Joseph Aloba certain regarding to that paternity of that innocent child. Well, let's just go back a little bit when this innocent child Was born at Ikorodu. When we go back to what happened at the inquest, Joseph Aloba made it clear to the whole world that the placenta of that innocent child was not given to him, nor was given to Mohbad. When we go back to the coroner inquest, we have been told by Wumi Adebanjo, because when they asked her, what is the problem between you and Joseph Aloba? One of the reasons that she put out was that because she did not give the placenta to Joseph Aloba. What happened? She said, and I quote, "Mohbad said the placenta should not be given to his dad." Let's wait a minute. Mohbad is gone. The dead cannot talk, neither speak, nor answer any question. Now, let's agree now that truly Mohbad said that the placenta should not be given to his dad. Could it be that Mohbad knew at that particular time that the child was not belongs to him? One. Now, let's go for B. Could you be Wumi Adebanjo? She's lying because she knew that the dead cannot talk. Let's agree now that she's lying. Now, could you be Wumi know the rightful owner of that innocent child? That is why the placenta was not given to Baba Mohbad. And let me go back to the Baba Mohbad regarding to the interview at Berekete, late January. Baba said, and I quote, "The placenta was given to the rightful owner." Another question Berekete asks, how did you know regarding to this innocent child that does not belong to your son? Baba said, the insider. Who are the insider? The friend of Mohbad. Now, if we now see what has been going on right now, we need to be ascertained again that this child truly, let's leave the Oba in question out of this now. Let's leave the Oba in question apart from this now. From everything that happened since last year to this year, there's no, if Wunmi is certain that this boy belongs to Mohbad, just like everybody have been saying for last year, DNA is not a death sentence. The question we need to ask ourselves is this: why Wunmi Adebanjo running away from DNA? That is number one. It comes to a point, she asked the whole world that she need a court order before she can do DNA. Wow. The question we need to ask is this: why did Wunmi ask for a court order before she can do DNA? Well, the simple answer is this. She believed that those who are backing her up have the power over the court, that the court order will not be given to Joseph Aloba. Well, by the grace of God, Joseph Aloba stepped forward and a motion was served. Wunmi run away from the motion of that. That means She run away from the DNA again. Everything was in the newspaper, Punch. They put a phone call through to her. Immediately hearing the bailiff to serve her emotion, she dropped off the call. And I believe that I think Monday, this is not certain, on Monday or Tuesday, I believe substitute court order might have served, pasted it, but we are just waiting for a confirmation of that. Now, I believe that that child does not belong to Mohbad. But the question we want to ask is this: why Wunmi Adebanjo running away from DNA? And we shouldn't forget, one of our spokesperson said, Wunmi ò ní ṣe DNA ẹsẹ̀, ẹ lè rí court order gbàṣẹ. But now, here we come. But one thing that I'm going to drop my mic here right now is that we shouldn't deceive ourselves. That boy does not belong to Mohbad. Just leave Oba now. Leave Oba out of this. The Oba in question. What is certain is this. That boy does not belong to Mohbad. 100. If Wunmi can do that DNA, that is the end of the justice for Mohbad. A lot of truth will come out, will emerge. And to be honest, it's not only Wunmi that she don't want to do that DNA. People behind her, the powerful people behind her, because they knows once that DNA is done, it's coming negative. A lot of them will go down in the history of Nigeria. That is what I want to say. I'm going to mute my mic now. Thank you, Daddy York and commenter and the remaining of the panelists.
Who is the next, please?
Wùmí Adébánjọ, DNA is needed on time. Má yẹ kó pẹ́ jù. Wùmí, lọ ṣe DNA Liam. Ó dàwẹ̀ kó má ṣe àmọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ 100 yẹ sure, but ó certain pé wọ́n gan ò mọ ẹni tó ná ọmọ. Wọ́n rape ẹ ni bí sísá ẹ ṣe sọ pé wọ́n rape ẹ gbọ̀ngàn, ò mọ bóyún yẹn ṣe dénú ẹ̀. So just do fast, we are waiting. Kó jẹ́ ká mọ bàbá ọmọ so that reason that ṣe ń béèrè DNA lọ́wọ́ ẹ̀, á máa mọ̀ pé ikú yẹn, ikú Mohbad, ikú tó sọ pé ó fẹ́ pa Liam yẹn, ikú tó fẹ́ pa Liam, àyẹ pé ikú yẹn òun ló wá pa Mohbad. So bàbá ọmọ yẹn kò lè sá 440, kò sí bí ẹ ṣe lágbára tó.
Pé ká lọ máa dọ̀bálẹ̀ yẹn, a lè dọ̀bálẹ̀ kankan o for anybody. Ẹ̀yin lẹ wà guilty, so ẹ̀yin náà lè máa ẹ̀yin lè ṣe máa lọ fa aṣọ ọba, àbí báwo náà ṣe máa aṣọ pípé roko ọba. So you go nowhere. Bóyá Sam Larry ló ní ni o, ló ní ikùn ni o, bóyá Blessing ló ní ẹsẹ̀ ni o, àṣà mọ̀ pé Blessing ti ń la ẹ̀. O ti continue, o ti túgò ẹ̀fọ́, ọmọ elépo ní ẹ́, o ti túgò ẹ̀fọ́, olóṣó ni ẹ́. So kò lè káyé. Bá ti sọ pé òbò ẹ̀ kànáà, so kànáà ni ẹ́, anything ló lè wọnú ẹ̀. So it's better for you on time, kó má lè dá ṣe ẹ̀wọ̀n yẹn, kó má lè dá ṣe ẹ̀wọ̀n yẹn. So mo dẹ̀ tún gbé ẹ débẹ̀, o lè so tó bá ṣe DNA nísìnyí, wàá kàn sáré yí lórí bàbá ọmọ ni pé bàbá ọmọ gangan, ẹni tó lọ ọmọ yẹn o, òun ló pa Mohbad. So ìwà lè farabalẹ̀ ná àwọn owó Mohbad tó ti jí. Mo tún ra ń já ẹ sí ni o, mo ra ń gbé ẹ débẹ̀. So DNA yẹn ló lè rescue ẹ bó ṣe wà yẹn. A mọ̀ pé Mohbad kò ló lọ́mọ bọ̀, ẹ tó bá ti ṣe DNA yẹn, ẹni tó lọ́mọ yẹn á ti sọ pé ìwọ kọ́ ló pa Mohbad mọ́, ẹni tó lọ́mọ yẹn òun ló pa Mohbad bó ṣe sọ. So you don't need to run, just do it on time, okay? Kó tó di pé bàbá ọmọ máa já pa. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Wùmí, DNA is needed. Ìlànà yẹn ti bá a béèrè lọ́wọ́ ẹ pé ta ni bàbá baby, so kó dá wa lóhùn. Báyọ̀ pé Naira Marley náà ni bàbá baby, sọ fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ pa Mohbad, ẹ̀ ní sá nǹkan tó dájẹ́. I rest my case for now.
Thank you very much, my brother. Thank you. Justice for Mohbad.
Nàìjíríà, mo mọ̀ pé 12 yẹn wà ló máa jẹ́ lọ́dọ̀ tí ẹ má miss time yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Mi mọ time tẹ́ wà sí Nàìjíríà, sí Ghana lọ́wọ́lọ́wọ́ bọ̀ tó dàbí
Justice for Mohbad. Ṣé àtúndì yàn tó fẹ́?
Nàìjíríà lẹ́yìn náà wà.
Yes, láti Daddy York, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa play ọ̀rọ̀ Tọ́lání, bóyá ẹni ọ̀rọ̀ Tọ́lání tó ti sọ fún àwọn ẹgbẹ́ yìí pé bàbá Mohbad ò mọ anything. Màá fẹ́ kẹ́ bá wa máa play yẹn. Màá fẹ́ kẹ́ tẹ́ bá ní dání, màá fẹ́ kẹ́ bá wa play ẹ̀, ẹ jọ̀ọ́.
Okay. Mo ti gbọ́.
Okay, good morning, Daddy York. Good morning, everyone. Justice for Mohbad, justice for all. Please, I have a question concerning on Arifa's case. If we insist that we are not begging any motherfucking Oba, ẹ jọ̀ọ́, ṣé
Ẹ má sọ ẹ má sọ pé motherfucking ọba o. Àwọn kan tí ń bẹ̀bẹ̀ o. À ń bẹ̀ o.
Ah, okay. Tá bá sọ pé à ní bẹ ọba aláyé, ẹ jọ̀ọ́, is it not in Nigeria that somebody cannot actually be in the cell for more than some certain period? Why? Ṣé wọ́n á kúkú fẹ́ kan jẹ́ ká lọ court? Then maybe they will set a bail condition or something like that, rather than keeping the young man in the dark for so long. Ní ìlú tẹ́ pé kò kí ń ṣe dictatorship là ń lò, that we are even operating democracy and we have law, rather than pé kí ẹnìkan máa fọwọ́ lágbáyàn lójú, all because we are telling you to do the right thing or all because somebody is actually fighting for a true cause. Ẹ̀dẹ̀ mọ́ ẹ̀dẹ̀ sọ sẹ́wọ̀n. So if we don't want to beg, can the matter be taken to appropriate court and appropriate legal process should be taken?
Yeah, you're right, my brother. But like you said in your conversation, you said we are doing demonstration. I mean, democracy lawa. Abi, but Fela Anikulapo of his blessed memory defined the democracy as demonstration of grace. Yeah, normally you cannot hold someone more than 24 to 48 hours. But in a case whereby the police have gone to collect court order to extend the person's stay, stating that there is investigation going on. So we might not have a choice.
Than to keep apologizing. It is what it is, my brother. But Arifa, what I know is that Arifa will come out.
Ṣé tí Yorùbá bá ní pé ẹni agbójú òkun lé kò jọ
Arifa will come out. Inshallah, by God's grace.
Ní pé Àrífà máa jáde. Ṣe rí, kò sẹ́ni tó ń jàjàgbara tójú tí ò ní face one or two things. Akàntí ẹ̀ ń sọ ni lóòótọ́, òótọ́ ni Àrífà ń jà fún. Kò dẹ̀ sẹ́ni tó máa jà fóòtọ́ tó ojú ẹ̀ ò ní rí méjì mẹ́ta. Ilé ayé nìyẹn. Ẹ wo bọ̀bọ̀ tó jẹ president ní Senegal yìí, sí Senegal ọ̀wẹ́ ẹ̀ tó jẹ́ pé ọmọ 44 years old tó jẹ president yẹn, ojú ẹ̀ rí wọ́n inú cell ló gbà jáde tó ti jẹ president. And gbogbo ilé ayé yìí, kò sẹ́ni tí nǹkan rú eléyìí bá ń ṣẹlẹ̀ tí a ní tí wọ́n ní face one or two things, but mo mọ̀ pé kò sí bí wọ́n ṣe lè ṣe tó, a máa borí wọn. Lágbọ́rọ̀ lọ, wọn pọ̀ jù wá lọ, á pọ̀ jù wọ́n lọ. Tiwa ni pé ká má dákẹ́, tiwa ni pé ká má gbọ́kànlé ẹnìkan, ẹni tó fẹ́ ṣe àtẹni tó fẹ́ ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀, ká jọ máa pariwo ẹ̀ lójoojúmọ́. A máa conquer wọn, a máa borí wọn. Àwọn youth wa, ìgbà tí Buhari ní "All our youth are lazy", mo fẹ́ lè mú díẹ̀ lára ọ̀rọ̀ ẹ̀, torí pé kí ni à ń bẹ̀rù ìpè à mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, mi ò dẹ̀ fẹ́ kú, ò lè jẹ́ yóò lé bàbá ẹ̀. Wọ́n ní tí ojú bá ṣe pé a máa ń yọ hàn ojú ni. Ṣe rí Nàìjíríà, wọ́n ti fẹ́ di pé wọ́n fẹ́ máa mú gbogbo wa lẹ́nu, wọ́n fẹ́ máa dì wá lẹ́nu mú. Wọ́n believe pé tí Arífá bá ti tán, bá ti lè mú Arífá tó ń mú Westo, everybody, ẹ̀rù á bá everybody, á calm down. Inú mi dùn fún Madam Comfy, ó ti ń jáde títí dé tó ń sọ̀rọ̀ good ọ̀sọ́fà tí ò tiẹ̀ sí ní Nàìjíríà, but ọ̀rọ̀ yẹn ni wọ́n bá ti ń gbọ́ tí wọ́n rí pé à stop, wọ́n máa fa Arífá lẹ̀. Ẹ jẹ́ ká máa tàgé pé wọ́n fi Arífá lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa tó bá ń sọ lójoojúmọ́, wọ́n á fi Arífá lẹ̀. Ẹnu bá kùn lórí wọn náà, wọ́n á jáwọ́. Ẹ wo Nnamdi Kanu for many years lórí pé ó ń jàjàgbó pààyàn o, kò ṣe o. Wọ́n rí ibi táwọn Boko Haram wà tó ń lọ, tó ń fèsì àwọn sójà tó ń ṣe gbẹ, wọn ò ṣe nǹkan kan. But ẹni tálá ìṣẹ̀ òun wọn máa lọ mú tán ní wọn á kò bọ́n síwájú ẹ̀ ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá, ẹni tí ò ṣẹ̀, wọn á kò bọ́n síwájú ẹ̀, wọn á kó wọn ní òun ló ṣe gbá, wọn á lòun ló ṣàwò. That's Nigeria for us. And gbogbo eléyìí tí gbogbo wa mọ̀ yìí, tá a eléyìí, òun la máa fi máa mú ìjà agbára orílẹ̀-èdè Nàìjíríà tó máa di pé àwọn aṣebiṣeka yìí ni wọ́n bẹ̀ sí máa yọwọ́ díẹ̀díẹ̀. Àṣírí wọn máa tú. Ò bá jẹ́ ẹ wo Kẹ́mi Olúnlọ́yọ̀, òun náà sọ̀rọ̀, ó ní ọba kan wà ń bẹ̀, politician kan wà ń bẹ̀, tí wọ́n bá rí wọn ò ní sọ, tí wọ́n bá rí wọn ò ní sọ. Wọ́n fẹ́ pa gbogbo wa lẹ́nu mọ́ ni, wọ́n fẹ́ pa gbogbo wa lẹ́nu mọ́ ní Nàìjíríà ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn. Lóòótọ́, ẹni tó ní ẹbí sílé wà, ó lẹ́bí sílé, torí ti bẹ́ẹ̀ la fi ń jàjà yìí. Mohbad ti kú over 7 years ago, 7 months ago. Ẹ̀yìn ìgbà yẹn, olówó lọ́lá, onítálíkà, ẹni tí ò léèyàn, ó ti kú. Ẹ̀yìn ìgbà yẹn, Boko Haram, àwọn Boko Haram, àwọn bandits ti lọ pààyàn. Wọ́n pààyàn lẹ́kìtì, wọ́n pọba lẹ́kìtì, wọ́n pààyàn ní North, wọ́n pa àwọn èèyàn mọ́lé. Sí yẹ̀ tọ̀rọ̀ eléyìí sì ń lọ. Wọ́n wá ń bi torí ti bẹ́ẹ̀, wọ́n ń sun, wọ́n bẹ̀ sí ń dáwọ́rú, wọ́n bẹ̀ sí ń ṣe ogbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ. Gbogbo àwọn tó bá ń dìde sí gbogbo àwọn tó ń wá justice, Ọlọ́run á fi ojú wọn, á fi gbolẹ̀ at the end of the day. Lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á fojú gbogbo wọn, Ọlọ́run á fi gbolẹ̀. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, ìdájọ́ òdodo lórí Mohbad ó máa wáyé lórí Mohbad. Ọlọ́run á wẹ Nàìjíríà mọ́. Kò sẹ́ni tó wù kó ṣerú kú nílùú òyìnbó. Kò sẹ́ni tó kù tó nípò òun ò fẹ́ kíyàwó àtọmọ òun àtàwọn ẹbí òun kó lọ ṣeré ní Nàìjíríà. But torí ńgbà tó bá lọlé, ọlọ́pàá á rí ẹ, á ní kó fóun lówó. Tó o bá ti fọlọ́pàá lówó, wọ́n á bẹ̀ sí threaten life ẹ, wọ́n á ní igbó ni wọ́n ká mọ́ ẹ, wọ́n á ní cocaine ni wọ́n ká mọ́ ẹ lọ́wọ́. Nàìjíríà tá a jọ wà náà ni.
Níbí báyìí, mò ń lọ wájú, mò ń máa gba wájú police station kọjá, màá ṣeré ńbẹ̀, màá jókòó, màá ṣeré mi. But ní Nàìjíríà, tó bá lọ ṣeré ní police station, tó ṣeré wájú police station, wọ́n á fà ìwọlé, wọ́n á ní pé kinní kan nìyẹn. Nàìjíríà tá a wà ní. Ilé president Netherlands ò jìnnà sílé ọ̀dọ̀ mi bí báyìí, a máa gbàbẹ̀ kọjá, a máa ṣeré, a máa jókòó. But ní Nàìjíríà, ǹjẹ́ o lè gba wájú ilé Tinubu tó wà lẹ́kọ̀ọ́ tí ò tí ì jẹ́ tàbújá? Ṣé o lè gbàbẹ̀ ṣeré? Àbí ilé ti ilé ọlọ́pàá tó máa wà níbẹ̀ á lé ní 1 million torí pé ilé president àbí ilé governor, which is not be. Ẹ wo prime minister tó kúrò ní ti bí a ti ń gbà tó rí tó resign, ẹ wo bó ṣe lọ tó ń gun kẹ̀kẹ́ kiri. How many governors wa ló lè ṣerú ẹ̀? How many ministers wa wo ló lè ṣerú ẹ̀? Nǹkan tó lè mú Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo àwọn youth wa kan stop àti máa tẹ̀lé àwọn politician pé wọ́n fẹ́ dìbò, pé ìbò 5,000, ìbò 1,000. Ara nǹkan tó tún lè mú Nàìjíríà dà lélẹ́yìí. Mi ò gbowó dìbò rí throughout my life in Nigeria. Mi ò gbowó dìbò, but Nàìjíríà yìí, Nàìjíríà wa tá a wà yìí, tó jẹ́ pé wọ́n bá ti fún wa ní 5,000, tí wọ́n ti pín 2,000, tí wọ́n pín rọ́bà gàrí agolo 2, tí wọ́n pín rice agolo 2, àti gbàgbé ìyá for ìyá 8 years. Nǹkan tó ń fà wá lélẹ̀ tó jẹ́ pé wọ́n fi ń pa olówó, wọ́n á pa tálíkà, wọ́n á pa ẹni tí ò léèyàn, wọ́n á pa ẹni tó léèyàn. Ọ̀rọ̀ Mohbad yìí, ọmọ deputy governor Ondo State ìgbà kan, I think Ali Olanusi, there's one girl tí bọ̀bọ̀ kan pa tó pa mọ́lé. Bọ̀bọ̀ yẹn pa, ó fẹ́ fi ṣoògùn owó. At the end of the day, wọ́n mú, wọ́n ṣe case ẹ̀, wọ́n mú o torí pé ó jẹ́ olówó. But kó jẹ́ ọmọ Ali Olanusi yẹn ló pa bọ̀bọ̀ yẹn, wọ́n á ní pé wọ́n á fi ọwọ́ bò mọ́lẹ̀ torí pé ó jẹ́ ọmọ deputy governor. Ara nǹkan wọ̀nyí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá dẹ̀ ní kéje pé wọn ò mú tọ̀bẹ̀, wọ́n mọ̀ o, but torí pé wọ́n mọ wọ́n wò pé ẹni tí gbowó fún wọn, ẹni tí gbowó fún wọn, kí ló dẹ̀ fà á? Èló làwọn ọlọ́pàá náà ń gbà? Ẹ̀ṣọ́ ọlọ́pàá tó ń gba ₦50,000 per salary, owó iṣẹ́ èdè níbí báyìí tí máa ṣe owó iṣẹ́ èdè, tí n bá ṣe iṣẹ́ èdè, máa pa ju 50,000 lọ. Òun lẹ́ni onígbó òun wá san fọlọ́pàá tó máa ṣe wàhálà, tá a ṣe iṣẹ́, tá a ṣe gbogbo ẹ̀. At the end of the day, tí wọ́n bá wá rí tírí Wùmí yẹn bá gbé 500,000 fọlọ́pàá, kò ní mọ̀ pé òun á fi tapá títan, òun á fi kú sí ọrùn pé àwùmí ló máa support. Ara nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ, tí wọ́n sọ pé kámẹ́rà bàjẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń parọ́ tòkè mọ́ tilẹ̀ nìyẹn. That's Nigeria for us. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ má jà stop, ẹ má jà bẹ̀bẹ̀, ẹ má jẹ́ ká bẹ anybody kọ́ má fi yẹn mú wa mọ́lẹ̀. Ẹ jẹ́ ká dúró lórí ọwọ́ wa. Ìjàgbára lélẹ̀, Ọlọ́run fẹ́ fi pàṣẹ lé, ó fẹ́ fi fọlú, ó fẹ́ fi fọ Nàìjíríà mọ́ ni. Ó fẹ́ fi tó bá ti tú àṣírí méjì mẹ́ta nínú wọn, oníkálukú wọn á máa tọwọ́ mọ́ wọn báṣọ. Àwọn tó ń ṣe gbogbo eléyìí, ṣé wọ́n ti gbàgbé ni? Olówó ni máa tó ní Access Bank yìí. Ọjọ́ kan, mi ò fi kú yọ o, mi ò fi kú yọ family ẹ o, kọlọ́run kó tẹ́ aláyé yẹn sáfẹ́fẹ́ rere. Ọjọ́ kan ní ìyá, ìyàwó àti àkọ́bí ọmọ pẹ̀lú adúrú owó tó ní àtòun fún rẹ̀, ọjọ́ kan ni wọ́n kú. Ṣé tí kú bá sọ pé òun fẹ́ gbowó ni, tí wọ́n sọ fún pé èló ló fẹ́ gbà, ṣé kò ní san ni? Èló ni? Tí kú bá lóun fẹ́ gba anything gbà yẹn, pé kó fi gbogbo nǹkan tó nìyẹn kó fi sílẹ̀, kóun fi dá ẹ̀mí òun àti ìyàwó àtọmọ sí, ṣé kò ní dá, kò ní san ni? But ẹ wo ọjọ́ kan, ìyá àmọ́ nǹkan tó ti ṣe sẹ́yìn. Tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ sí àwọn olórí wa yìí lọ́la, ẹ wo irú ọ̀gá ọlọ́pàá tó kú recently tí wọ́n sin bí adìẹ, tí wọ́n tiẹ̀ sọ pé wọ́n fẹ́ ṣe investigation lórí ẹ̀, tí ò bá sí pé ó ní ìdí kan lọ́wọ́ nú. Ọ̀gá ọlọ́pàá kú, igbákejì ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó kú, wọ́n dẹ̀ lọ sí, wọn tiẹ̀ ṣe investigation, wọn ò ṣe anything, torí tí ò bá ní ìdí kan àbí ìbí méjì nínú. Ní Nàìjíríà kan tá a wà, wọ́n tiẹ̀ ní wọ́n fẹ́ lọ gbé òkú ẹ̀ kan ṣe autopsy ẹ̀ lásán, torí pé ó jẹ́ ọ̀gá ọlọ́pàá, ó jẹ́ ọlọ́pàá, ó jẹ́ ọ̀rọ̀ ara wọn. Ọlọ́pàá wo ló máa wá fẹ́ máa fi ra ẹlẹ́ náà bí bẹ́ẹ̀ jẹ̀yà? Nàìjíríà tá a wà nìyẹn. Ìjà many Nigerians ní àárín àwọn ọlọ́pàá tó lè máa fi kẹ̀kẹ́ máa patrol ìgboro, kó máa béèrè nǹkan tó ń ṣẹlẹ̀, kó máa fọ ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá kan ní kẹ̀kẹ́ ni wọ́n gbé fún. Àwọn ọlọ́pàá bíbá, wọ́n fi kẹ̀kẹ́ ń ṣiṣẹ́, wọ́n fi mọ́tò ń ṣiṣẹ́, wọ́n fi machine ń ṣiṣẹ́. Amẹ́ni ọlọ́pàá Wa ní Nàìjíríà tó lè ṣe. Tí wọ́n bá gbé kẹ̀kẹ́ fún wa ní ìyá àti fẹ́ jẹun pa. Nàìjíríà tá a wà nìyẹn. Ẹ má jẹ́ ká pa ẹnu mọ́. Wọn ò sí nǹkan tí wọ́n lè ṣe. Ànípa ti ìyá Wùmí, ìyá Mohbad, ah, ìyá Mohbad àbíàgbà, ah, ọlọmọ máa jẹ́ kí irú ìyá yẹn jẹ́ ìyá mi o. Tí n bá fún lóògùn, tí n bá fún ní oògùn eku, máa kọ́ níyà. Kò sí bí ìyá ṣe lè jẹ̀yàn tó títí títí títí, ọjọ́ kan lèèyàn máa borí ẹ̀. Kò sí bí ìyá ṣe lè jẹ ìdílé kan tó títí títí, ọjọ́ kan lèèyàn máa borí ẹ̀. But ìyá Mohbad believe pé opportunity lélẹ̀ kó ń jẹjẹ kó wà wá ò wá nu. Irú gẹ́ẹ̀ tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ti kọ́, mo lọ wo DP yẹn, mo rí ibi tó gbé ya tó ìyá Mohbad gbé ọmọ dání tó bẹ̀rẹ̀ sí ń gbé ṣeré. Ah, mo wò pé ṣé ìyá lélẹ̀. Ọlọ́run á gbà wá, a máa rí ìdájọ́ òdodo. Ẹ ṣé.
Can I talk now? Or York Daddy?
Go ahead and talk.
Okay. Ẹ káàsán everybody. Mo kí gbogbo ilé. Ẹni bínú mi. Number one, first message mi tí mo máa pass. Mo fẹ́ pass ẹ̀ sí Naira Marley. Now, Naira, between you and God, Naira Marley, ẹni tó bá mú ẹ, kán screen record, kán dẹ̀ pass message sí ẹ. Láàárín ìwọ àti ẹlẹ́dàá ẹ̀ àti Ọlọ́run tó dá ẹ, ìwọ fúnra rẹ mọ̀ pé ọkàn ẹ ò balẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èmi ò accuse ẹ bí o ní ọwọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí, because nǹkan tó pamọ́ lójú àwa ènìyàn ó hàn kedere níwájú Ọlọ́run. Èmi wá put this to you, Naira Marley, gbogbo nǹkan tó bá mọ̀ wípé o mọ̀ nípa Mo nígbà tó wà láyé, tí àwọn ènìyàn tó ti ṣàlàyé, because one or two things ó máa ti ṣàlàyé fún nǹkan tó ń go through nígbà yẹn, tó mọ̀ tó lè help wọn láti get a justice fún bọ̀bọ̀ yìí, jọ tó lọ́lọ́run, pass ẹ̀ sáwọn tó bá mọ̀ tán lè throw it out. Ṣó ti yé? Pass ẹ̀ jáde kí wọ́n fi help situation on ground so that inner mind títí ẹ náà á lè ní rest, because láì ṣe wípé Mohbad rí justice, Naira Marley, you are in soup. Ìwọ fúnra rẹ mọ̀ deep down in you, ó mọ̀ pé o wà okay. So mo máa bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, nǹkan tó bá mọ̀ bí àṣírí nípa ọmọdé yìí tó fi pamọ́ sí ẹ lọ́wọ́, fún àwọn èèyàn tó bá fẹ́ kí wọ́n dárúkọ ẹ, fún àwọn tó bá mọ̀ pọ́n lè bring it out without even mentioning your name. Ó láṣìírí lọ́wọ́ náà, gbé síta kẹ́mi tiwọ́ náà lè rest. Ìyẹn Naira Marley message. Now, Wunmi, Cynthia, Obaby àti Jàdárí ní platform ẹnìkan, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó wà ń bẹ̀. Tọ́lání Ọ̀rẹ́níyì ó wà ń bẹ̀, ó attack everybody. Ó jẹ́ ká realize pé you are small but mighty.
Ọ̀dọ̀ Paparano lẹwà, ọ̀dọ̀ Paparano ní ẹ sọ, kò sí nǹkan kan, ó wà ń bẹ̀ tó ń gbéra ìṣépè.
Ó jẹ́ ká mọ̀ wípé you are small but mighty. Wunmi, you are nothing in the presence of God the Most High. You are nothing. Ó dàbí kọ̀ọ̀kan tó máa ń tàyàn téèyàn bá sùn sílẹ̀ lẹ̀ àbójókòó sílẹ̀ lẹ̀, tó máa ń kàn géèyàn jẹ tẹ́ pé téèyàn bá tẹ̀ báyìí ó máa fọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí níwájú Ọlọ́run. Wunmi, Cynthia, Àwọn tó wà ní ìsàlẹ̀ ìlú ẹ tó ń lùlù fún ẹ pé máa jó níṣó, wọ́n fẹ́ fi ẹ bọrí ni, if you don't know it. Ìwọ fúnra rẹ, o mọ̀ pé ìkà ni ẹ́ nínú ọkàn ẹ fúnra rẹ. O mọ̀ pé ìkà ni ẹ́. Why? Kí ló take ẹ láti má lè jáde pé o ṣe mistake? Ìwọ àti bọ̀bọ́ yìí ń jà, self defence ni ló fi pa. Come out, sọ̀rọ̀. Ṣó ti yẹ? Sọ̀rọ̀ nǹkan tó wà ká tiẹ̀ wá sọ pé wàá mọ ẹni ó wọ́kọ́ ló pa. Kò take ẹ anything láti sọ nǹkan tó ṣe fún wa, because ó wà ní ibi tí bọ̀bọ́ yìí wà láàrin 24 hours, 72 hours, ó wà ń bẹ̀. Ìwọ náà ló dẹ̀ sọ wípé nígbà tẹ ní misunderstanding, wọ́n ní ìwọ náà ló sọ wípé o máa end life ẹ̀ bí obìnrin ṣe end life o ẹnìkan. And lálẹ́ ọjọ́ yẹn, that same very day náà ló end life ẹ̀. Wùnmí, ó lágbára o. Ẹni tó ṣe lọ́jọ́ kìíní àná, Adédoyin, tó tún ju ẹ lọ, tó mighty ju ẹ lọ, Tó sọ pé ó tún sọ pé nǹkan tó bá ṣe ti ilẹ̀ ló máa ń gbé. Wùnmí ò lówó Adédoyin lọ́wọ́. Owó Abdulrahman Adédoyin àbí kí ló ń jẹ́, ò ní owó ẹ̀ lọ́wọ́. But nígbà tí Nàìjíríà tán dìde fún, tán dìde pẹ̀lú ẹ̀, àà, ó ṣubú, irin ẹ̀ ṣubú lójú ìjà. Wùnmí, ó kéré sí nǹkan tí wọ́n fi orí ẹ̀ rú kiri. Ó kéré sí nǹkan tí wọ́n fúnra rẹ̀ tó ń fi ọwọ́ ẹ̀ fà kiri. Èmi ò mọ̀, mi mọ̀ àwọn tó wọ́n ń sọ ni àwọn tó ránṣẹ́ pé àwọn ò sí fún justice for Mohbad. Wọ́n dẹ̀ jẹ́ ká understand pé bá a sun ẹkún lè ní dọ̀la, we are not gonna get that justice. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ká ké dọ̀la, a lè rí justice. Ẹ̀yin lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ó tẹnu tẹ̀yin jáde ni, ẹ̀yin kò sọ ni lórí atẹ́gùn lásán. Mohbad ò ní sùn títí títí tó máa fi gba justice yẹn jáde. Èyí tó bá fẹ́ kú, kó gbẹ̀mí ẹ̀ dànù. Èyí tó bá fẹ́ ráre, kó fojú ẹ̀ ráre dànù. Èyí tó bá fẹ́ rìn òhò, tó fẹ́ wọjà, kó já sí òhò, kó jẹ́ kán wọjà lọ. Wunmi, Cynthia o baby, ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣó fẹ́ ṣorí burúkú ni? Ṣó fẹ́ kọ́ gbé ẹ sí bọ́n ṣe bí bó ṣe ṣe Mohbad ni? Ah. Wọ́n tún sọ fún wa wípé court order tá serve, irọ́ ni ó wà ní díẹ̀. Wọ́n ní kò jẹ́ nǹkan kan lójú àwọn. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ṣàmọ́ law tó àmọ́ àwọn nǹkan tó back court order yẹn up pé baba must go and confirm his paternity with Mohbad. So without that, kí bàbá ṣe títí ẹ̀, àwọn ò ní lọ fún DNA test. But èmi call it out, Cynthia o baby baby, ọmọ gbòòrò, àṣànà bó ṣe ń pè ẹ́, mo call it out. Tó bá jẹ́ pé o lágbára ju Ọlọ́run lọ, má ṣe é. Bọ́lá wá ó fọ̀ bí Olúwa ti ń bẹ tí ilẹ̀ wà, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, gbogbo ọmọ tó bí ló máa gbé sìn bó ṣe sọ yẹn.
Àmín Jésù.
Bọ́lá wà àbí Bọ́lá láwù àbí kí ló lóun jẹ́ ó fọ̀ bó ṣe kọ comment yẹn, lọ gba ikú oníkúkú lórúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́.
Àmín Jésù, kọ́ máa forí wọn gbé bẹ́ẹ̀ yẹn.
Bó ṣe kọ comment yẹn, bí o ṣe kọ́ yẹn, tó bá bí igba ọmọ, kó bẹ̀rẹ̀ sí ní lọ máa fọwọ́ ẹ̀ gbé gbogbo wọn sí báyìí báyìí.
Àmín Jésù. Àmín.
Àdàbí tó bá jẹ́ wípé Wùnmí ò mọ ìgbà tí ẹ̀mí bọ́ lẹ́nu ọmọkùnrin.
Orí wọn èpè kan fẹ́ máa forí wọn.
Àdàbí tó bá jẹ́ wípé ibi tá à ń fight sí yìí, àpò wa là ń jà sí.
Bẹ́ẹ̀ ni, tá a bá gbowó nìkan.
Àdàbí tó bá jẹ́ wípé a gba sílẹ̀ kan ká tó máa jà fún ọmọkùnrin.
Àmín Jésù.
Òun ló ní fọwọ́ ẹ̀ gbé gbogbo ọmọ ẹ̀sìn pátá. Bó ṣe kọ́ yẹn ní tó kọ fúnra ẹ nìyẹn, àkọsílẹ̀ títí ẹ ló gbé jáde yẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Àṣẹ́gun.
Àmín.
Ìṣẹ̀dá èwe pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, wọ́n gùn ún, wọ́n fòǹtẹ̀lù.
Àmín.
Gbogbo ohun tọ́lọ́run dá sínú omi, wọ́n dìde, wọ́n fòǹtẹ̀lù fún ẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. O ò ní bọ́ nínú ẹ̀, ó yá, wọnú ìdààmú lọ.
Àmín, kó máa forí ara wọn képè.
Bí mo ṣe ń sọ lọ, kí yẹn tó interrupt mi, wọ́n ní kò sí nǹkan tó jọ kí bàbá náà lọ ṣe test, because nǹkan tí wọ́n ti lérò tẹ́lẹ̀ ni wípé bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn, àwọn á lo court order yẹn against bàbá. Níbi tí ẹsẹ̀ àwọn gùn dé, bàbá ò ní lè rí court order. But nítorí pé Ọlọ́run wà lójú iṣẹ́, court order jáde. Gbogbo àwọn wèrè tán nírọ́ ni ó wà lórí newspaper. Lọ Google, even Google gangan, mo sì rí bẹ́ẹ̀ lánàá.
Appreciate yín. Ìdí nìyẹn tèmi náà ṣe wá.
Ṣó ti yé? So gbogbo ẹ̀yin tẹ̀ ń follow Wùnmí, èmi ò ní kẹ́ má follow wọn o. Ajá tó máa sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ, because 70% nínú yín kò ṣẹ́ni tó mọ nǹkan tí wọ́n ń pè ní ọkùnrin, as in ẹ go through pains tí wọ́n ń pè ní obìnrin, tí wọ́n fi ń sọ pé òbí. 70% ti supporters Wùnmí, àṣà ni gbogbo yín. Kàn bá yín sùn, kan sanwó fún yín, òun ni most of them yín. So ẹ sí nílé ọkọ kan pàtó tẹ̀lé sọ wípé ẹ ní experience nǹkan tí wọ́n ń pè ní ìgbé ìyàwó. Ẹ sí ní position tán lè sọ wípé màdámù, madam lágbájá. No, ẹ kàn ń jáwé jura káàkiri, ẹ ń ṣẹ̀sín kiri, ẹ ń ṣòṣì
Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀, ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ bàbá Mohbad. Ó wà on live lórí QH Radio. Ẹ jẹ́ kí n sáré kẹ́ ẹ gbọ́.
All right, mo ti gbọ́ yín.
Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Àmọ́ gbàdúrà fún yín pé ayọ̀ ló máa fi bọ̀ ọ́ lórúkọ Jésù.
Àmín. Àwa náà wá ń gbàdúrà fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rírú ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ṣé wá rí eléyìí tá à ń bá lọ yìí? Ìdájọ́ òdodo a máa rí gbà. Ìdájọ́ òdodo a máa rí gbà. Daddy Mohbad, ìbéèrè tí mo máa bí yín, mi ò bí yín nírú àwọn ìbéèrè yìí rí, ṣùgbọ́n lásìkò yìí àwọn olólùfẹ́ yín lọ́dọ̀ wa ń bí wọ́n ní ká bá wọn béèrè. Alákọ̀ọ́kọ́, a gbọ́ ọ̀rọ̀ méjì kan lẹ́nu ìyá Mohbad. Ara dẹ̀ ń ta àwọn abiyamọ tó ń bẹ lórí QH Radio, wọ́n ní, "Ah, wàhálà dé o, bó la ṣe fẹ́ ṣe báyìí?" Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n lẹ́yìn lẹ ní kí wọ́n lọ gún Mohbad lọ́bẹ̀. Ìyá Mohbad náà sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ́yìn lẹ ní kán lọ gún Mohbad lọ́bẹ̀, pẹ́yìn lẹ́ra àwọn boys tó ní kán lọ tẹ́ ní kán lọ gún. Ẹ̀ẹ̀kejì, wọ́n lẹ́yìn lẹ ní kí Prime Boy ọ̀pá kó dẹ̀ mọ́ sá lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá wa clear àárín yẹn náà.
Ṣé rí ọ̀rọ̀ ìyá Mohbad, àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Báwo ni mo lè sọ pé kí ẹnìkan gún ọmọ tèmi kó máa sá lọ? Ṣé mo fẹ́ fọmọ yẹn ṣọmọ tèmi ni? Ṣé bàtà ti ń pe àwọn tí wọ́n ń dárúkọ yìí, ṣé wọ́n porúkọ mi mọ́ wọn ni? Ṣé ẹ ló jí ọmọ tèmi ni? Ṣé gbogbo tí ìyá Mohbad ń sọ, ẹ kàn jẹ́ kí n sọ pé àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, bí ẹni tí jẹ́ ta sí lọ́pọlọ ni.
Àbọ̀ wá bá ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ò tí kò tí ì jẹ́ kí n sọ pé kò tí ì tó àkókò. Ẹ ká fi yẹn sílẹ̀.
Ok.
Ọ̀rọ̀ ò yá ni.
Mo rí i pé professional answer lẹ fún mi yẹn. Ẹni tí wọn ò tí ì tó àkókò, ká fi yẹn sílẹ̀ náà.
Kò tí ì tó àkókò.
Inú mi dùn pé ṣókíṣókí lè àwọn nǹkan tẹ́ máa dá mi lóhùn yẹn. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan nípa fóònù Mohbad?
Láti sọ tó ti kú, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Fóònù àwọn ìyàwó ẹ̀ ló wà. Irú nǹkan tó kú náà ló ń sọ pé, "Where is my phone? Where is my iCloud?" Gbogbo ẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Òun náà ló mọ bí ó ti kó pamọ́ sí tí ó jẹ́ káwọn èèyàn máa ṣe tó wà níbẹ̀. Sọ́dọ̀ ẹ̀ náà ti máa béèrè.
Ẹ̀yin ò mọ nǹkan kan pa ìwọ̀n fún yín ní fóònù Mohbad?
Àtọ̀ ìjọ tó ti kú mi ò délé ẹ̀ o. Ìyẹn ṣẹ̀ṣẹ̀ anything.
Ok. Ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ níjẹ́ òní yìí, mo fẹ́ bèèrè pé ṣé ẹ ṣì wà lórí ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ wípé ẹni tí Wùmí bá ti ṣe DNA, ẹ lè máa sọ ẹni tó pa ọmọ yín. Ṣé ẹ ṣì wà lórí point yẹn?
Ah, ó ti wọ̀n gbá, bẹ́ẹ̀ ni, ó wọ̀n gbangba.
Mo ti ṣe DNA báyìí tí mo ti mọ̀ pé ẹ̀ màá wá sọ pé ẹni báyìí ló pọ̀ mọ́ mi.
Ẹ ṣì wà lórí point yẹn.
Ẹ jẹ́ ká ṣe DNA. Ẹ gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ ẹni tó kùtà yìí, mi ò kàn fẹ́ sọ̀rọ̀.
Ó dà.
Àwọn kan tó ká mi lọ́wọ́ kò.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù. Now, mo wá fẹ́ bí léèrè kínní kan. Ọmọkùnrin kan bẹ tí wọ́n ní wọ́n mú. Kí ló kọ ọmọkùnrin tí máa dirun báyìí? Ẹ̀yìn Àrífà.
Ajogun.
Àrífà Lájogún.
Ọmọ àdùn àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà. Now.
Ọ̀rọ̀ ọmọ yẹn ó ọkùnrin yẹn ó ká mi lára gan, tó jẹ́ pé látìgbà tí ó wà ní àgọ́ ọlọ́pàá yẹn, inú mi ò dùn. Kí n sọ fáàtì fún mi. Mi ò pẹ̀lú nǹkan tí mi ò ṣe fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Lóòótọ́, kò sí ẹni tí mo ránṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dìde sí mi. Àwọn tó wá dìde sí mi yìí, àwọn tí Mohbad sọ fún mi ní pé àwọn ẹbí òun pé wọ́n lè pa wọ́n tán, pé kò dẹ̀ sí wọ́n bá pa wọ́n, àwọn ẹbí òun wọn lè pa wọ́n tán. Àwọn ẹbí yẹn náà ni mo rí lẹ́yìn mi. So nígbà tó mú arákùnrin yìí, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi náà dẹ̀ ti ń gbìyànjú ní ipa tí mo lè sà gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, torí ọmọ ni wọ́n jẹ́ sí mi. So láti pé kó kúrò ní àyè tó wà. So ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi gan, tó jẹ́ pé inú mi ò dùn láti gbà yẹn.
Inú yóò dùn.
Ẹ̀rí nínú ìsọ̀rọ̀ sí mi gan, inú mi ò dùn. So akitiyan bọ́mọ yẹn ṣe máa jáde kúrò níbi tó wà yẹn, ìyẹn gangan ni tó bá mi báyìí.
Tó bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò fẹ́ bá wọn bẹ́ẹ̀ tí gbà pé bí ẹ ṣe jẹ́ ní ọwọ́ mi, ó jẹ́ kí n sọ èyí tí mo fẹ́ sọ fún yín.
Inú mi dùn.
Mo gbé gbèsè lórí ẹ̀.
Ẹ̀ ń gbégbèsè lórí ọ̀rọ̀ Àrífà.
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ débi pé ká fọkàn àwọn nǹkan kan. Lọ́jọ́ tí Mohbad bí ọmọ, ta ló pè yín pé Mohbad bímọ?
Mohbad fún ara ẹ̀ ló pè mí pé òun bímọ. Ní daddy òun ti bímọ o.
Ok, Mohbad ló pè yín.
Wọ́n á bèèrè pé wọ́n á bèèrè ẹ bẹ́ẹ̀ ni, wọ́n á ní placenta nǹkan, torí ibi tó bí wọn sí kò ju bí kò bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní Kòròdú ń bí ló bímọ sí.
Ibẹ̀ ní hospital tí ṣé bẹ́ẹ̀ ní hospital tí ibi tó bímọ sílẹ̀ sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital ló bímọ sí sà?
Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ó tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ní òkú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà eré àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o. À, báwo ni o? Pépà nǹkan o máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Island òun ṣe ibi tó lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní daddy, mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, níbo ló dé, níbo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájì ìmọ̀ ẹ fi bẹ́ẹ̀ mọ̀, mo ti gbó fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe bó ṣe yẹ kán ṣe. Ìgbà tí mi ò mọ tí wọ́n fi placenta ṣe, ibi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí ìgbàgbọ́ mi. Ṣé ìgbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò ń bẹ̀ láì mọ̀ pé ẹni tó lọ ọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Bí ẹ ti gbà lọ́wọ́ ọmọ tí.
Ojú òpó ni o, ẹ̀yin yẹn wá.
Ah, ó dà pé network ṣì ń ṣe. Tó bá ti tú, màá ti fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ yín lọ jẹ́. Tó bá tún padà, màá connect yín.
Ṣé ẹ ti gbọ́ mi padà báyìí sà?
Ok, wọ́n ti padà.
Ẹ ti gbọ́ báyìí sà?
Yeah, mo ti ń gbọ́ yín báyìí. Mo ti ń gbọ́ yín báyìí.
Ok, ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Ẹni tó lọ́mọ náà lọ gbé placenta fún wọn, jẹ́ kọ́mọ yẹn gbé placenta yẹn wá sọ́dọ̀ mi. Ìkòròdú ló bímọ sí, ilé alágbo ló dẹ̀ bímọ sí, kì í ṣe hospital. Ó kú ọ̀la tó máa bímọ, ó wà pẹ̀lú ẹ̀. Ló dẹ̀ sọ pé about to born. Ok, ká gbàdúrà fún ẹ. Ìgbà tó dẹ̀ díjọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé ìyàwó òun ti bímọ o, máa gbé placenta bọ̀. Ó dẹ̀ lóun gbé bọ̀. Láàárín 15 minutes, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé lọ fún ẹni tó ní ọmọ. So ó jẹ́ ohun tó dùn mí gan.
Ok, now mo gbọ́ ọ̀rọ̀ kan níbì kan, ṣe ń pa àwọn nǹkan tí wọ́n bá ń sọ káàkiri social media táwọn ò bá tí ì gbọ́ láti ẹnu yín, àlè tí ì mọ̀ bóyá òótọ́ ni. Àwọn kan gbé nǹkan kan káàkiri, wọ́n ní Wùmí sọ pé owó.
Hello?
Ṣé ẹ gbọ́ mi sà?
Hello? Mo gbọ́ yín báyìí.
Wọ́n ní Wùmí sọ pé owó tí òun gbà, wọ́n ló sọ pé òun pín sí mẹ́ta, òun gbé ìdá kan fún yín, ìdá kan fún ìyá Mohbad, òun náà gbé kan.
Ṣé lóòótọ́ lọ̀rọ̀ ìta?
Kò sí ètò ìjọ mọ́ òótọ́ nínú ẹ̀ pátápátá. Mi ìjọ tó tí ọmọ mi ti kú, mi ò bá ẹnikẹ́ni ṣí owó wọn ò pé owó kan sọ́dọ̀ mi. Gbogbo owó tó gbà, ọwọ́ wọn ló wà. A pàdé, ẹgbẹ́ sọ pé a pàdé.
Ẹ pàdé débi pé ẹ pàdé débi pé ẹ máa pín owó?
Bẹ́ẹ̀ ni.
Wùmí ò dẹ̀ transfer àwọn owó kan sínú àkáǹtì yín?
Báyìí.
Network ni o.
Hello?
Ẹ̀hẹ́n, so ẹni pé kò rí bẹ́ẹ̀.
Kò sí tó jọ bẹ́ẹ̀ sà.
Ok, ìyẹn ti kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa ń bí, mo rò pé àwọn point yẹn rí pé mò ń mú jáde now. Mo wá fẹ́ ṣé ẹ gbọ́ mi sà?
Wọ́n gbọ́dọ̀ yín báyìí sà, network yẹn kàn ló ń
Bẹ́ẹ̀ ni, ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀ ni. Inú mi dùn pẹ̀lú nǹkan tí pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí now. Ok, ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n ẹ jọ ní ṣókí, ẹ kọ́ má sí ọ̀rọ̀ tó pọ̀ jù. Ìbéèrè ní ṣókí òun lẹni fún bàbá Mohbad, ṣókí.
Ìsọ̀rọ̀ tó pọ̀ jù, bóyá tí n bá máa sọ̀rọ̀ jù, máa sọ̀rọ̀ bíi bóyá bíi 3 minutes.
1 minute ní o, 1 minute, ẹ 3 minutes kẹ. Ẹ kàn béèrè ìbéèrè lásán ni, ẹ lè lo 3 minutes.
Bí sálọ́bà sọ.
Ẹ wọ́n ń bọ̀.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Ẹ mò ń bọ̀, ẹ hold on, ẹ hold on kan lè network. Ẹ̀hẹ́n, Daddy Mohbad ṣe wà mẹ́?
Ó wà ń bẹ̀ wá.
Ẹ̀hẹ́n, ọ̀ya, Mr Ibro láti Dubai, ẹ ará Dubai kan wà lórí ìlà gbóló. Ìbéèrè ní ṣókí ni o, ṣókí, ọ̀ya.
Ìbéèrè ṣókí náà ni. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ká sọ sọ̀rọ̀. Ẹ kú àmúmọ́ra sà, lágbára Kristi, ẹ ní irú ẹ̀ mọ́ ọ.
Àmín Jésù.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín.
And on behalf of good mothers, fathers, sisters and brothers on this platform, we are assuring you that our thoughts and prayer are with you in this sad time.
Ó yá, ìbéèrè, ìbéèrè, ìbéèrè. Oh, àsìkò tó yẹ kí Mr Ibro fi sọ̀rọ̀ náà máa fi ń béèrè bí wọ́n fi ń kí o. Hello, hello sir. Ẹ jọ, ìbéèrè ní ṣókí, ìbéèrè nìkan, straight away fún Daddy Mohbad.
Okay. Ẹ ká sọ̀rọ̀ o, Daddy Mohbad.
Ẹ ká sọ.
Ẹ wò, ẹ fi kíkí sílẹ̀, ẹ kàn béèrè ìbéèrè straight away, ìbéèrè lásán.
Daddy Mohbad.
Yes.
Méjì mo fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́ yà yín iṣẹ́ tí.
Yes.
Méjì mo fẹ́ béèrè. Ìbéèrè àkọ́kọ́ yà yín iṣẹ́ tí fẹ́ sọ yà yín yẹn ṣe.
Ó dàbí pé ẹnìyẹn ń béèrè nípa iṣẹ́ tí first daughter wọn ń ṣe ìyẹn.
Ẹ tó bá lè narrate mi.
Network yẹn ló ń.
Ẹ tó bá lè narrate mi.
Bóyá kí ẹ ti máa sọ̀rọ̀ lọ nígbà tí network yẹn máa tún wà òkè.
Kò sí problem. Nǹkan tí mo fẹ́ sọ òun náà ni wípé n tó bá jẹ́ àtúnṣe, kí Wùnmí lọ ṣe. So àwọn ajá ẹ̀tọ́ ń gbó kiri, kán jọ kán lọ bá mi jíṣẹ́ fún un. Èyí tó bá wá fún mi nínú yín ìdáàbà, ó máa rí ìbínú Ọlọ́run ní gidi gan, nítorí àdàbí mo máa lò fún yín.
Daddy Mohbad, wọ́n gbọ́ yín báyìí.
Ok.
Lọ́ọ̀yà ní oṣù tó bá jẹ́ wípé wọn ò bá ready láti ṣe iṣẹ́ fún yín gẹ́gẹ́ bí.
Ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ẹnjìníà, ìbéèrè kọ́ lẹ̀ ń sọ yẹn. Ìbéèrè lẹ máa béèrè. Ẹ ìbéèrè ni mo fẹ́.
Lórí ìyẹn, but ìbéèrè kejì ni wípé ṣé ilẹ̀ ti ibi ìyá àbẹ́nìkan afẹ́kẹ́ bá wa sọ ìmọ́lẹ̀ sí lórí program yìí?
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn sí, wọ́n ti dáhùn sí. Wọ́n làwọn kọ́, Wọ́n láwọn ò tiẹ̀ fojú kàn rárá, wọ́n láwọn ò tiẹ̀ rírí. Wọ́n ti dáhùn yẹn. Ẹ ṣe sà. So torí mi fẹ́ ká waste time, ṣókí lásán ni. So mo fẹ́ gba ìbéèrè tá a bá ti béèrè tẹ́lẹ̀. Mo fẹ́ ẹ lọ. Ẹ káàsán mà.
Yes sir. Daddy Mohbad, ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra o. Olúwa dáwọ́ ibi dúró.
Ga van wow naar wow! Geef je nieuwe Opel Astra nu een gratis upgrade naar de Opel Astra.
Ẹ orúkọ jẹ́. Wọ́n bà yín lórúkọ jẹ́, aládẹ̀ ń ta wá. Bẹ́ẹ̀ ti ṣe ń wò wọ́n níran. Ẹ fọwọ́ra wọn lórí ni o.
Ok, ó ti tán.
Ọkàn wa ò dẹ̀ fọwọ́ra wọn lórí.
Ok, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn. Daddy Mohbad, ọ̀rọ̀ kan nìyẹn, ìbéèrè nìyẹn. Ó yẹ bá mi dáhùn yẹn tí wọ́n.
Àbọ̀ wá bá ní ti ìyá Mohbad.